Tí èèyàn bá ti ń dàgbà, bá ṣe ń dàgbà sí i, lóríṣiríṣi ohun tó bá ń ṣẹlẹ̀ ní àyíká àbí tí ó ń ṣẹlẹ̀ nílé ayé wa gangan ṣe máa ń jẹ́ àwọn ohun àrítọ́kasí fún wa tá a bá ṣe ń dàgbà sí i, pàápàá jùlọ tá a bá ti ń ṣe ayẹyẹ ọdún ọmọ yìí tí a pè ní Children's Day. Ọ̀pọ̀ nínú wa lòbí máa ń gbé wa jáde tí wọ́n á ṣayẹyẹ fún wa tí wọ́n kà á sí ìmíì dẹ̀ tún rí bákan náà. Àwọn ìwá tẹ̀lé mi lọ ká lọ sórí pópónà nílùú Èkó lẹ́nìí, ká lọ bí àwọn èèyàn wípé báwo ni ìyá tiwọn àbí bàbá tiwọn ṣe ṣe fún wọn nígbà tí wọ́n kéré, àti wípé nígbà tí wọ́n á ti di abiyamọ ń sìn, báwo ló ṣe máa wù àwọn náà kí wọ́n ṣe fún àwọn ọmọ wọn. Ẹja ló ní Bọ́bẹ̀kẹ́ lórúkọ mi, lórí Orísun la wà, ẹ tẹ̀lé mi ká lọ. Nígbà tẹ́ kéré tẹ́ wà léwe, báwo náà yìí máa ń ṣe ọdún ọmọ tá à ń pè ní Children's Day? Báwo náà yìí máa ń ṣe fún yín?
Nígbà tí mo wà ní kékeré, ìyá tèmi jẹ́ aráàlú òkè, ṣùgbọ́n ọdún Children Day tó bá fẹ́ ṣe fún wa, wọ́n máa ra oríṣiríṣi nǹkan fún wa, wọ́n máa kó wa wọlé, wọ́n á ní kí gbogbo wa sákù, wọ́n á ní ká parapọ̀ ká jókòó, wọ́n á ní ká máa ṣàdúrà fúnra wa. Tá bá ti ṣàdúrà fúnra wa tán, à ṣàdúrà fáwọn náà, àwọn náà wá gbọ́wọ́lé wa lórí lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n á máa ṣàdúrà fún yín. Wọ́n á láti rí ọdún yìí o, a tún máa rọ́dún tó ń bọ̀. Pẹ́mi wá dẹ̀ máa gùn, àwa la máa tọ́jú àwọn, ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Ayé ìgbà yẹn, a máa ń lọ sí stadium, a máa lọ ṣe match pass. So wọ́n máa fún wa ní gift, but ayé ìsìn mi ò mọ bá ṣe ń ṣe mọ́.
Láyé tán bí àwa, kò sẹ́ni tó ń ṣe àyájọ́ ọmọ fáwa o. Àwa ti sìn là ń ṣàyàjọ́ ọdún fáwọn ọmọ wa. Kọ́rẹ́ẹ̀tì nìkan tó bá ṣe fún ìbọn ọpọ́n ṣe fóun.
Àmọ́ mi wa máa kó wa, wọ́n máa gbé wa jáde, wọ́n á ṣe oríṣiríṣi fún wa, wọ́n á ra aṣọ fún wa, á ṣe fàájì káàkiri, á lè gbà padà sílé.
Ó ti pẹ́ dẹ̀ tí ń bìzàbìzà.
Ó ti pẹ́ o.
Ìgbà tẹ́yìn wá ti di abiyamọ ń sìn.
Èmi náà ń ṣerú ẹ̀ fáwọn ọmọ mi náà.
Báwo lẹ ṣe ń ṣe é àbí báwo ló ṣe wù yín láti ṣe é?
Kọ́lọ́ tó túbọ̀ fún mi lókun àtagbára jù báyẹn lọ, níwọ̀nba tí mo lè ṣe, mo ń gbìyànjú ẹ̀ fáwọn ọmọ mi.
A máa ń ṣe fáwọn ọmọ wa nà. Níwọ̀n bá tọ́lọ́run bá fún wa lágbára, a máa ń kó wọn jáde láti fi dùn wọn nínú.
Lọ sí àwọn bíi ibi tó jù.
Just right. Bẹ́ẹ̀ yẹn ṣayá máa kó wọn lọ sí, a máa ra nǹkan fún wọn kí inú wọn lè dùn. Ọgbà tiwa wo rẹ̀ ní ṣe bẹ́ẹ̀ fún wa.
Ṣé rí, lójoojúmọ́ ló yẹ ká mọ̀ kíra fún bàbá, ká mọ̀ kíra fún ìyá, ká mọ̀ ṣe sàdánkátà wọn. Ẹ̀yin náà ẹ ti bá mi lọ, adẹ̀tún ti dé, ẹ ti gbọ́ bí àwọn èèyàn ṣe sọ̀rọ̀, tí wọ́n ṣe ròyìn òbí wọn, wọ́n ṣe máa ń gbé wọn jáde, tá ń gbé wọn ṣayé, tí àwọn gan á ṣàbàyè. Àmọ́ láyè ìsìn ẹ̀ mórí tó pọ̀ jù, ìjọba ni o, ìjọba ni o. Àmọ́ ẹ má jà torí ìjọba ká sọ pé a ní ṣe fún àwọn ọmọ wa. Òbí ti fi ìlànà ńlélẹ̀, ẹ jẹ́ káwa náà tọ́ ká tún múnú wọn dùn. Èdùmàrè mo bẹ̀ kó fún gbogbo wa lókun àti agbára. Ẹ mọ́ yìí kúrò ńbẹ̀ ò, torí ẹ mọ̀ bá mi pàdé ní gbogbo ọjọ́. Ẹja ló ní Bú Àbẹ̀kẹ́ lórúkọ tèmi, kẹ má jẹ́ kó kúrò lọ́kàn yín lórí Orísun.